Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Àwọn playlist wa lélẹ́yìí ní orí Yorùbá Man Code. So playlist wa alákọ̀ọ́kọ́, ẹ mọ̀ pé wọ́n máa ń fi kíní bẹ̀rẹ̀ channel ká má lọ máa wo fídíò láti wájú padà lọ sẹ́yìn. So gbogbo nǹkan tá a bá ń wò, so a lè yé wa yékéyéké. So playlist wa àkọ́kọ́, ìyẹn ni Yorùbá Man Code. Tẹ́lẹ̀ tó ní 31 ní, ìyẹn ni playlist wa àkọ́kọ́, ibẹ̀ ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀. So kí gbogbo nǹkan tẹ́ bá ń wò, tẹ́ bá ń kà, kó lè yé yín. Then ẹ bá ti kúrò lórí Yorùbá Man Code, then Yorùbá Man Code Git. Láti Yorùbá Man Code Git, ẹ lọ sí Yorùbá Man Code with GitHub, ìyẹn ní kẹta. Láti Yorùbá Man Code with GitHub, ẹ lọ sí Yorùbá Man Code Backend, Yorùbá Man Code Backend Development, ìyẹn ní playlist wa kẹrin. Tẹ́ bá ti wá wò yẹn tán, ẹ padà wá sí, ó jọ pé ẹ wá síbí Yorùbá Man Code Artificial Intelligence. Tẹ́ bá ti wo bẹ̀yẹn tán, kẹ́ wá kúrò ńbẹ̀, kẹ́ wá sí Yorùbá Man Code Understanding JavaScript. Tẹ́ bá kúrò ńbẹ̀ yẹn, then playlist wa tó gbẹ̀yìn lélẹ́yìí náà ń pè ní Yorùbá Man Code Understanding the Terminal and Commands. So ibi báyìí mo ti send website wa kí àwọn èèyàn káàkiri àgbáyé lè rí website. So ibi báyìí ni mo ti ṣe yẹn. So lélẹ́yìí Yorùbá Man Code Understanding Terminal and Commands. Ẹ wá sọ pé kí ló dé tó jẹ́ pé mo gbọ́dọ̀ wò ní bó ṣe tẹ̀léra wọn, torí wípé bó bá ṣe ń gòkè sí mọ́ ni ìmọ̀ ṣe ń kún mọ́. So kó lè yí àwa ará lé jù bẹ́ẹ̀ lọ. Ká tún tẹ̀síwájú. Lórí ètò wa tòní, a máa sọ̀rọ̀ nípa JavaScript and then àwọn nǹkan ìgbìn. So JavaScript ó ní àwọn nǹkan kan tá a máa ń kó papọ̀. So oríṣiríṣi nǹkan tó wà ní JavaScript. So a fẹ́ sọ̀rọ̀ pa túlẹ̀túlẹ̀ tó gbogbo wọ́n ṣe palẹ̀, wọ́n ṣe pilẹ̀, òun la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. So yẹn la máa sọ̀rọ̀ pa ẹ̀ nínú fídíò yìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́kọ́ fi ti Olúwa ṣáájú. Ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ká tó máa tún bá ètò lọ. So nǹkan tá a máa kọ́kọ́ ṣe ni pé a máa click lórí start menu lórí kọ̀ǹpútà wa níbí. A lọ sí, I type this PC. Ẹ̀yin tẹ́ bá ń lo Windows 10, ó yẹ kó jáde, àwa wílé this PC. Click lé lórí. So orí desktop wa la fẹ́ lọ sí, desktop folder. So a máa create new folder síbí, a máa pè ní JavaScript, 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 JavaScript. Ó ti tán. So a tẹ enter, àwọ̀ náà. So mo tẹ enter lẹ́ẹ̀kínní pé mo fẹ́ save orúkọ folder yẹn, tún tẹ enter lẹ́lẹ́ẹ̀kejì. So tó bá ti create new folder tán, nǹkan tó kàn tá a máa ṣe ni pé a máa create HTML file kan. So I create a notepad, I create test file. So ẹ̀rí mo ṣe, mo right click. So máa pe eléyìí ní index, ó ní pé .txt, máa delete báyẹn kúrò, delete key ni mo tẹ̀ lórí keyboard, .html. Mo tẹ enter, ó ní ṣó dá mi lójú pé mo fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ ṣe, mo ní bẹ́ẹ̀ ni. Alright, láti create HTML file. So I might need to create another file. Mo right click lórí òfìfo nínú folder yẹn, mo lọ sí new, bí mo ṣe ṣe tàkọ́kọ́ náà, mo ṣe fẹ́ ṣe kejì. Mo click lórí test document, màá pè ní script. So ó ní .txt, màá tẹ delete lórí keyboard, mi ì fẹ́ .txt, màá tẹ .js, màá tẹ yes. So ohun tó kàn tá a máa ṣe ni wípé a padà sẹ́yìn sínú desktop folder níbí, a right click lórí bí JavaScript yìí, a ṣe sọ pé open with code. Ẹ̀yin tẹ́ bá ti ń bá program wa lọ, ó yẹ á wà lórí kọ̀ǹpútà yín. Nǹkan tá a kàn ṣe bẹ́ẹ̀ ni pé a ṣí folder yẹn nínú Visual Studio Code. Then a ti ṣe nínú bí à ń bọ̀ o. À ń bọ̀. Ẹ má bínú bẹ́ẹ̀, kámẹ́rà mi sáré dàrú ni. So gbà tá a ti ṣí nínú bí, tá a ti ṣí nínú bẹ̀yẹn, a wá sínú index.html. A ní ìdí àwọn code kan tá a máa paste sínú bí. So nǹkan code tá a máa paste sínú ẹ̀, máa so robot, ẹ mọ̀ pé mo máa ní wá sí, mo máa ń sọ̀rọ̀ nípa website dáadáa, chat.openai.com yẹn, ChatGPT. So mo bá sọ̀rọ̀ lọ́sàn-án ẹ̀ pé kó kọ́ mi ní JavaScript, torí ẹ ti máa ń béèrè lọ́wọ́ mi ní "Teach me JavaScript", ó wá ń ṣàlàyé fún mi. So mo wá ní kí n ṣàlàyé fún àwọn aráalé ní èdè Yorùbá. So mi mo lè ṣe ní kíákíá.
Ah, mo fẹ́ click new chat. Mo lè sọ pé màá sọ fún pé write me an HTML code to link up a script.js file. So nǹkan tí mo fẹ́ kó ṣe ni write me basic HTML5 code that connects to a script.js file inside of it. The script.js is in the same folder as the HTML, as the index.html file. So mo ṣàlàyé kó kọ code kan fún mi. So code ta nílò láti paste sínú ẹ̀mí o, mo mọ code yìí o, ṣùgbọ́n mi ò fẹ́ fọwọ́ kọ́. So mo bá robot sọ̀rọ̀ pé kó kọ fún mi. Òun ló kọ yẹn. Màá ṣàlàyé nǹkan tó wà nínú code yẹn fún ẹ̀yin ará ilé. Ń bọ̀. So tá a bá ti ṣe yẹn tán, so eléyìí ṣe bí sọ́ra aláṣọ, mo kàn fẹ́ fi eléyìí ṣàlàyé JavaScript fara àwọn ará ilé ni. Torí JavaScript, ẹ bá fẹ́ run ẹ̀, ẹ máa run ẹ̀ nínú báwo ni mo ṣe fẹ́ sọ ẹ̀, nínú HTML ló máa sábà wà. So ẹ̀yin tẹ́ bá ti ń bá wa bọ̀, ẹ ti rí kíní rí HTML eléyìí, èdè HTML. So HTML eléyìí ó sọ pé so ìlà àkọ́kọ́ túmọ̀ sí HTML5. Tí báyìí pẹ́ tí wo fídíò mi rí, ẹ ti máa gbogbo ìtumọ̀ eléyìí wọ̀nyí. So bíbá yìí ni a ti kí JavaScript sí, a ní script src equals to script.js script. Ok, a lè ṣe eléyìí nínú browser wa. A lè ṣe nínú browser wa báyìí. A bá wá sínú bí, tá a bá wá nínú JavaScript folder, tá a bá right click lórí eléyìí, a lè ṣí pẹ̀lú Google Chrome, open with Google Chrome, Firefox, Google Chrome. So lélẹ̀ ó ní hello world. So robot mo fi kọ code, ṣùgbọ́n béèyàn ṣe máa kọ́ náà ni robot ṣe kọ́. So mi ò fẹ́ máa ṣe gbogbo nǹkan lẹ́gbọ̀dọ̀ máa fọwọ́ ṣe ń gbà mí, tó robot bá lè ṣe kẹjẹ́ kó ṣe. Alright, script.js. So robot náà ló mo ní kó ṣàlàyé fún mi bí mo ṣe lè kọ́ yín. So òun náà ló, robot náà ló ṣàlàyé fún mi bí mo ṣe máa kọ́ ẹ̀yin aráalé. So bẹ́ẹ̀ mo fẹ́ lọ sí, ṣùgbọ́n mo fẹ́ kọ́ yín ní èdè Yorùbá. Ó ní nǹkan tó yẹ kí n kọ́kọ́ kọ́ yín ni wípé kí n kọ́ yín nípa ká set up. So set up yẹn náà lélẹ̀, torí tí a bá fẹ́ run èdè JavaScript, inú HTML ló gbọ́dọ̀ wà. Ṣe rí i pé ó ní script.js, òun náà ló wà níbí, script.js. So script lélẹ̀. So script, gbogbo nǹkan tá a máa kọ sínú script.js, any file tá a máa ti pè ní .js bí ilé JavaScript ló wà nú ẹ̀. So gbogbo code tá a bá kọ sínú JavaScript ni. So a padà wá síbí. So robot ní nǹkan tó ní ká kọ́kọ́ ṣe nìyẹn, number one. So òun ni mo ti ṣe yẹn. So nǹkan tí robot ní ká ṣe number one ni robot kan ló tún bá mi ṣe number one. So number two, ó ní kí n ṣàlàyé eléyìí wọ̀nyí fún yín. Ok, so lélẹ̀ ó ní code àkọ́kọ́ tí ń kọ́kọ́ kọ́ yín lélẹ̀. So màá kàn copy ẹ̀ láti bí ni, kì í ṣe pé mò ń fọwọ́ mi kọ gbogbo ẹ̀ lẹ́yẹyọ. Ẹ sọ pé kí ló dé mú jẹ́ mi rọrùn mọ́ náà ni. So ó ní let name equals to John. So gbogbo code wọn máa ṣàlàyé ẹ̀ fún ẹ̀yin ará lé lẹ́yọ̀kọ̀ọ̀kan. So gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ tiẹ̀. Tẹ́ bá fi àlàfo òfo bí eléyìí, kò sí nǹkan, kò túmọ̀ sí nǹkan lórí kọ̀ǹpútà, àlàfo lásán ni. Eléyìí tẹ́ bá kọ ní kọ̀ǹpútà máa kà. Eléyìí tó bá green wọ̀nyí, kọ̀ǹpútà ò kì í ká àwọn àwọ̀ èèyàn lónìí yẹn. Yẹn náà pè yẹn ní comment. Tẹ́ bá ti ní slash slash méjì, gbogbo nǹkan tó bá ti kọ síwájú ẹ̀, èdè àwa ènìyàn ni. Ẹ lè kọ Yorùbá síbẹ̀, ẹ lè kọ Ìgbò síbẹ̀, ẹ lè kọ Haúsá síbẹ̀, kọ̀ǹpútà ò kí àyẹn náà pè yẹn ní comment. So la fi ń ṣàlàyé ìtumọ̀ iṣẹ́ tí code bá ń ṣe. So iṣẹ́ tí yẹn ń ṣe nìyẹn. So a ní let name equals to John. So let yìí túmọ̀ sí pé ṣí àpótí kan fún mi, kó pe àpótí yẹn ní orúkọ name, kó gbé ọ̀rọ̀ John, kó gbé sínú àpótí náà. Tó tẹ́ bá ti rí nǹkan tá a fi pélé pélé méjì tán fi sí lára bí eléyìí, yẹn náà ń pè ní string. String ló ń jẹ́, ó mìíràn wípé àkójọpọ̀ lẹ́tà, so tá a dì pọ̀ pẹ̀lú okùn náà ń pè ní string, John. So then eléyìí tá a bá ní, ó ní let age, ṣí àpótí kan náà ń pè ní age, kó o sì gbé nọ́mbà 25, kó gbé sínú ẹ̀. So rí pé nọ́mbà ni. So tó bá ti gbọ́, tó bá ti rí equals to, a fẹ́ gbé nǹkan sínú nǹkan míì ni. So nǹkan tó bá wà ní apá ọ̀tún la gbé sínú apá òsì, nǹkan tó bá wà lápá ọ̀tún la gbé sí apá òsì. Ó ní constant pi. Tó bá sọ pé kí ló ń jẹ́ constant, ṣí àpótí, ohunkóhun tí máa ti gbé sínú àpótí yẹn máa ń gbà kí n yí padà, kó wà bẹ́ẹ̀, kó dúró bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. So constant pi equals to 3.14159. So nọ́mbà àgbè sínú àpótí. So nígbà tá a bá kọ code báyìí, wá ní console.log. Ìtumọ̀ ẹ̀ ní wípé ó ń sọ fún kọ̀ǹpútà pé ó yá, mo fẹ́ kó sọ̀rọ̀, sọ èrò ọkàn rẹ fún mi. So console.log, sọ nǹkan tó wà nínú ẹ̀ fún mi. Console, ẹ wá sọ pé ibo ló ń jẹ́ console, máa fi ẹ̀yìn ara wa ara lé. Tá a bá wá sí orí bíbáyìí nínú fáìlì tá a ṣe lẹ́ẹ̀kan lélẹ̀, index.html wa tó ní hello world sí, tá a bá right click lé lórí, tá a bá click lórí inspect níbí, a gbé bíbáyìí wá. So tá a bá gbé bíbáyìí wá, máa tẹ bíbáyìí, máa ní kó Ẹ wá sọ pé ibo ni mo tẹ̀ ń bẹ̀ yẹn? Yẹ kí n tún fi hàn yín lẹ́ẹ̀kan sí. Mo right click lórí bí, mo click inspect. Then nígbà táwa ó gbé mi wá síbí báyìí, mo tẹ̀ pélé tó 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 mẹ́ta bí mo tẹ̀. Nígbà tí mo tẹ̀, mo wá tẹ eléyìí, eléyìí mo tẹ̀. Nígbà tí mo tẹ̀, ó gbé eléyìí wá síbí báyìí. So nígbà tó yá, ó gbé eléyìí, ó gbé wá sísàlẹ̀ níbí báyìí. So nígbà tó gbé eléyìí wá sílẹ̀, ẹ rí i pé wọ́n kí náà kọ síbí báyìí, wọ́n ní console. So console tá a kọ nínú code yẹn òun lélẹ́yìí bí báyìí. Ẹ rí console.log, ẹ rí òun nìyẹn. So tá a bá wá sínú bí báyìí, ẹ rí, ẹ ti rí pé console nìyẹn. So tí wọ́n á sọ pé console.log, log mean pé console yìí ò kọ nǹkan sínú ẹ̀. So console yẹn dàbí ìwé, kó kọ nǹkan sínú console yẹn fún wa. So kó kọ nǹkan sínú ẹ̀. So tí máa save code yìí báyìí, tí máa save ẹ̀, so mo ní console.log, kọ nǹkan sínú console. Kí ni kó o kọ kẹ? Mo ní open bracket, mo ní name tí mo àpótí name yìí, nǹkan tó bá wà nínú àpótí yẹn, kó kọ sí inú console. Mo close bracket. So bá ṣe máa ń parí ọ̀rọ̀ lélẹ́yìí ní JavaScript, àfi semicolon sí. Kò ṣe pàtàkì o, tẹ́ bá fi sí, á ṣiṣẹ́. Tẹ́ ẹ̀ bá fi eléyìí sí, á ṣiṣẹ́. Tí máa tẹ save báyìí, tí máa padà wá sínú HTML níbí, mo bá mi lè ṣàlàyé. Tí máa padà wá sí HTML níbí, ṣe rí i pé John jáde níbí? Ṣe rí i pé John jáde níbí? Torí nǹkan tá a gbé kọ́mọ sínú name yẹn, console.log, sọ nǹkan tó wà nínú àpótí name fún wa, sọ nǹkan tó wà nínú àpótí name fún wa, kó gbé sórí console. Console lélẹ́yìí, ó dẹ̀ ti gbé John jáde. So ìyẹn ni kọ̀ǹpútà ní kí n kọ́kọ́ ṣàlàyé fún àwọn aráalé, ṣùgbọ́n kí n tún ṣàlàyé tó tẹ̀lé. So ọ̀rọ̀ let. So n tó tún kàn ní pé ọ̀rọ̀ kan tún wà tán pé eléyìí is block scope, àbí máa rántí kò kàn bọ́ sí kò mí ìpò máa ṣe block scope per se, ó depend bẹ́ẹ̀ bá ṣe lò. Ṣùgbọ́n generally speaking, a ṣe block scope. Ẹ wá sọ pé kí ni mo mean by block scope? Mo lè sáré kọ ọ̀rọ̀ block scope yẹn fún yín. So ọ̀rọ̀ scope méjì ló wà. Alright, global scope, ok, oríṣi scope méjì ló wà. Kí n kúkú sáré ṣàlàyé yìí fún ara ilé. Block scope means wípé tí má ṣí office pin méjì bí eléyìí, pin méjì báyìí, tí mo kọ let a equals to 2, tí mo kọ sí gbé number 2 kò gbé sínú àpótí tá à ń pè ní a. Oyè yín, tí mo kọ let a equals to 2, tí mo kọ let a equals to 3 síbí, equals to 3 síbí, ṣé oyè yín? So tí máa ní console.log a, so ká save ẹ̀, ká lọ wo nọ́mbà, ṣé 2 la gbé jáde ní àbí 3? Ká lọ wo. Tá bá wá síbí, tá bá refresh, ṣe rí i pé 2 ló gbé jáde? Ẹ jẹ́ kí n wá wo bó ṣe jẹ́ 2, because nǹkan tá bá ti fi sínú office pin méjì bí eléyìí, tá bá ti fi sínú office pin méjì bí eléyìí, òun ló máa borí. Eléyìí wà nínú àpò sórí eléyìí. So office pin yìí náà pè ní block. So number 2 inú block yìí nìkan ló wà, inú block yìí nìkan ló wà. Ṣùgbọ́n tí n bá yọ number 2 yìí kúrò, tí mo yọ eléyìí kúrò ńbẹ̀, mo tẹ̀lé comment ẹ̀ out pé kí kọ̀ǹpútà máa rí. Tó bá ti fi pélé slash slash méjì sí ẹ ní code tẹ́ bá kọ, kọ̀ǹpútà máa ń dijú bẹ́ẹ̀ ni pé òun ò rí ni, kò rí mọ́, torí àtòkè ni kọ̀ǹpútà ti máa ń ka code. A ka line 1, a ka line 2, a ka line 3, a ka line 4. Bí kọ̀ǹpútà ṣe máa ń ka code nìyẹn, one by one ló máa ń kà, kì í ṣe gbogbo ẹ̀ papọ̀ lẹ́ẹ̀kan. So tí wọ́n ti fi pélépélé méjì sí pé kọ̀ǹpútà kó díjú ẹ̀, kó má ka eléyìí, má kà á. Mò ń bá àwọn èèyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n code ló wà bẹ́ẹ̀, ṣùgbọ́n kọ̀ǹpútà ò mọ̀ yẹn. So kọ̀ǹpútà díjú mọ́ báyìí, á ní pé òun ò rí. So tí wọ́n bá tẹ save báyìí, mo tẹ Control S ni, mo tẹ save. Tá bá wá sínú browser padà, tá bá refresh, a rí John 3. Ẹ̀rí pé 3 ló jáde, kò 2 ò jáde mọ́, torí pé mo ti comment 2. So eléyìí, this is èyí tó wà níta yìí la máa ń pè ní more like global scope nìyẹn, but kì í ṣe global scope eléyìí. So a lè sọ pé global scope. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ global scope? Ó mean pé letter A, gbogbo code tá a bá kọ ní JavaScript, ẹnikẹ́ni tó bá sọ pé A, number 3 la rí. Ṣùgbọ́n ẹni A tá a bá declare, declaration la máa ń pè lè pé àsọlọ àṣì ó dàbí tá a bá ṣí hotel and declaration, ẹ declare, ẹ pàṣẹ. So but ẹni tá a máa sọ pé let a equals to 2, tán gbé sínú office pin méjì, ìyẹn block scope a nìyẹn. Inú block yẹn ló wà, nínú àpótí pin méjì, ibẹ̀ nìkan ni a ti lè jẹ́ 2. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé a tó wà ní ìta pin yẹn, wọ́n á pè ní global scope. But kì í ṣe tó bá sọ pé global, ó mì pé ó kárí kárí gbogbo code tẹ́ bá kọ, gbogbo ẹ̀ ló dé. So but díẹ̀ díẹ̀ ní a máa yé yín sí mọ́. So mo ní kí n fẹnu bà yẹn. So nígbà tí mo ní console.log name sí, ẹ̀rí pé ó gbé John jáde, òun lẹ̀ rí lórí bí. So ẹ bá wo orí bí, ẹ rí pé John jáde. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé console.log, mo tún lè kọ́ mí console.log age, ẹ rí i pé eléyìí ò tọmọ website báyìí, torí èdè JavaScript, èdè tó jẹ́ pé nǹkan tó wà nínú ẹ̀ pọ̀ gan. So kì í ṣe pé website nìkan ló ṣe é ṣe, ẹ lè fi ṣe oríṣiríṣi, ẹ lè fi dára. So tẹ́ bá refresh eléyìí, Ẹ rí i pé John 25 ló gbé jáde. Kí ló tó tún gbé 25 jáde kẹ? Because mo ní console.log age, gbé age jáde. Ẹ tún lè ṣe eléyìí, console.log pi, ẹ pé pi kó sọ nǹkan tó wà nínú àpótí pi jáde fún wa. Àtún refresh, àtúngbé yẹn náà jáde, 3.14159. So títúngbé yẹn náà jáde. So àti fi mẹ́ta yẹn wà kí n tó wo nǹkan tí robot ní kí n kọ́ yín next. Ẹ wá sọ pé kí ló tí eléyìí tí robot ní kí n kọ́ yín mò ń ṣàlàyé, because ńgbà míì nǹkan tí mo mọ̀ nípa èdè ó ṣe díẹ̀. So tí máa ní mi ìmọ̀ bí tí mo ìjẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀, so mo bá béèrè lọ́wọ́ eléyìí, kó kàn ó rán mi létí àwọn ọ̀rọ̀ tó yẹ kí n ṣàlàyé fún yín. So ọ̀rọ̀ kan tún wà yàtọ̀ sí let, ọ̀nà míì tún lè wà tẹ́tún jẹ́ pé tẹ́tún lè fi ṣe àpótí, wọ́n ń pè yẹn ní var, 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 var Adékúnlé equals to 150. So eléyìí náà, ṣé àpótí tá ń pè ní Adékúnlé, ṣé àpótí, kó sọ àpótí náà lórúkọ, kó pè ní orúkọ Adékúnlé, kó wá gbé nọ́mbà 150 kó gbé sínú ẹ̀. Eléyìí náà á ṣí àpótí fún yín. Ẹ wá sọ pé kí ni ìyàtọ̀ láàrin let àti var? Eléyìí, nǹkan tẹ́ bá ti declare pẹ̀lú var káàkiri ni, ó sọ pé gbogbo ibi tó bá wà pátápátá lẹ ti máa lè yẹ̀ wò. And then náà eléyìí ni eléyìí náà kọ́kọ́ bí kan tó bí eléyìí, eléyìí ṣe àgbà fún eléyìí. So ìṣòro tẹ́ ẹ̀ bá lè fi let solve, tẹ́ ẹ̀ bá lè fi let tẹ́ ẹ̀ lè fi tán, var àṣeṣe kò rí tán. So but let náà ń gbà wá níyànjú láti máa lò ní àkókò yìí ibi tí nǹkan ti gbajúmọ̀ dé. So let yẹn ní ká dì mú. Tí máa ní console.log Adékúnlé, so tá bá ní console.log Adékúnlé ń sìn, so tí n bá refresh HTML link tab bíbá, ẹ rí i pé 150 ló jáde. Ẹ wá ní pé tá a bá fẹ́ kó gbé Adékúnlé jáde ńkọ́? Bá ṣe máa ṣe lélẹ̀, àní console.log, àáfi eléyìí ní string lélẹ̀, àwa sọ pé Adékúnlé. So string Adékúnlé la pass sí o. So tá a bá padà lọ bẹ̀ báyìí, àá rí number 150 yẹn, àá dẹ̀ tún rí Adékúnlé, because Adékúnlé náà kì í ṣe nọ́mbà. Tẹ́ bá ti fi pélé méjì ṣe rí pé Adékúnlé ti jáde níbí. Tẹ́ bá ti fi pélé méjì, tẹ́ bá ti fi sí ẹ̀gbẹ́ ohunkóhun, bẹ́ẹ̀ bá ṣe kọ́ náà ní kọ̀ǹpútà ṣe máa rí. So ó wù yẹn kọ irú síbí, so kọ̀ǹpútà kò ní ka nǹkan tó wà nínú ẹ̀ mọ́. Bó ṣe bẹ́ẹ̀ ṣe gbé sí yẹn náà la ṣe gbà fún yín. So tá bá refresh eléyìí, ẹ rí i pé irú ló jáde. So ìyẹn náà pè ní string. So kí n tún wò ó ní kọ̀ǹpútà, kí n tún ṣàlàyé. Ẹ̀yin fúnra yín náà lè wá síbí, kẹ́ wá sórí ChatGPT, kẹ́ wá sọ pé kí kọ̀ǹpútà kó kọ́ yín ní èdè JavaScript o. So ẹ lè ṣe. Èmi torí so mo ní kí n tún fi yẹn hàn yín. Ó ní kí n ṣàlàyé fún yín nípa data type. So ó kù data type ẹyọ kan mi ò tí ṣàlàyé, boolean fún yín. Kí n kú fẹ́ ẹ̀kọ́ yín, kí n fi sọ̀rọ̀ nípa boolean fún yín. Bí a kí n kú gbélé ìwọ̀n, kí n tún kú ṣàlàyé ẹ̀ báyìí náà. So àwọn kìíní ìwọ̀nyí ni wọ́n ń pè ní data type. Eléyìí báyìí number lélẹ̀, eléyìí constant lélẹ̀, eléyìí string lélẹ̀, ó tún kù àwọn kan. So máa delete eléyìí kúrò níbí, màá tún gbé míì sí. So màá save ẹ̀. So ó ní let is true equals to true. Is true yìí, ṣé àpótí, kó sọ àpótí náà ní is true, kó wá gbé òtítọ́ kó gbé sínú ẹ̀. Ẹ̀ dẹ̀ tún lè gbé irọ́ sí náà. So ẹ̀ tún lè fi false sí. Mo ṣe máa ń kọ false yẹn, mo ṣe máa ń kọ lélẹ̀. But ẹ ní kọ́ bí eléyìí òbí báyìí lẹ́ máa kọ́ sí. Ẹ lè yí true yìí, ẹ lè yí sí false. Kí n fi hàn yín false. Ẹ lè yí true sí false, ẹ lè yí false sí true. Wọ́n ṣe ń kọ́ lédè JavaScript lélẹ̀. Sórí eléyìí, ó ní let person equals to, ó ṣí bí office pin. Irú eléyìí gangan ló gbọ́dọ̀ jẹ́ o, close office pin. Ó ní name John, age 25. Ó ní irú office pin ní gbogbo eléyìí lápapọ̀ báyìí bó ṣe wà yìí náà ń pè ní object. Orúkọ tá ń pè nìyẹn àwọn tó gbé kalẹ̀. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ object? Ohun kan, èdìdí kan. So object. So ó ní kíní, ó ní ṣí àpótí, let ṣí àpótí tá à ń pè ní person, kó o wá gbé èdìdí ọ̀kan yìí, kó o gbé sí èyí tó jẹ́ object, kó o gbé sínú person yẹn. Ẹ wá sọ pé nínú èdìdí kan yìí, ó wá kọ name, then ó kọ full colon, ó ṣe string. String lélẹ́yìí, mo ti sọ fún yín, tí a bá ti fi pélé méjì sí, string ní John. Ó tún kọ comma, ó ní age full colon, ó ní 25. So ìtumọ̀ eléyìí báyìí ni wípé, ìtumọ̀ ẹ̀ ni wípé so object yìí, ó create kíní ẹ̀yà ara object yẹn pé orúkọ John, ọjọ́ orí 25. So person ìyẹn náà pè ní object. Ẹ wá ní so oríṣi Oríṣi bẹ́ ṣe lè gbé ọ̀rọ̀ pamọ́ sínú kọ̀ǹpútà kan lélẹ̀. So a gbé odi, a gbé so ọ̀rọ̀, ìdìdí ọ̀rọ̀ kan la gbé pamọ́ sínú àpótí. So mo ti fẹ́ ṣàlàyé àpótí, oríṣi àpótí mi. Oríṣi àpótí kan lélẹ̀, object. Oríṣi àpótí kan lélẹ̀, wọ́n ń pè lè ní boolean. Eléyìí kẹ́ object. Àpótí tó tẹ̀lé, wọ́n ń pè lè ní number, but kì í ṣe number lásán lélẹ̀, eléyìí array lélẹ̀. Àwa sọ pé kí ló ń jẹ́ array? Tẹ́ bá ti ó ní let numbers, ṣé àpótí tá à ń pè ní numbers equals to, ó wá ní open office paint. Ọ̀pọ̀ office paint tí wọ́n ti lò bó ṣe máa ń dán lélẹ̀. Eléyìí kẹ́ wọ́n ti lo eléyìí, kí n ṣàlàyé ẹ̀fẹ́ yẹn. So office paint wọ́n ti lò, ó lò ó ní bracket yẹn wà lórí keyboard, ó wà lẹ́gbẹ̀ẹ́ letter P. So ó ṣí bracket yẹn. Nígbà tó ṣí bracket yẹn, kọ 1 comma 2 3 4 5. Ó tún close bracket yẹn, ó fi sẹ̀m. Eléyìí ò ṣe pàtàkì, ṣùgbọ́n ẹ lè fi sí eléyìí náà. Tá bá ti rí nǹkan tá a fi office pin irú eléyìí sẹ́yìn ẹ̀ náà pè ní array. Ẹ bá sọ pé kí ni ìtumọ̀ array? Ṣé àpótí tó jẹ́ pé a lè kó ohun tó pọ̀ sí, kì í ṣe ohun ẹyọ kan mọ́. So àpótí kan náà tún lélẹ̀ báyìí, àpótí lélẹ̀. Inú àpótí wọ́n kó number 1 2 3 4 5, wọ́n kó sínú ẹ̀. Wọ́n wá gbogbo ẹ̀ bó ṣe wà yẹn, wọ́n wá gbé gbogbo ẹ̀ sínú àpótí tó ń pè ní numbers. So bí mo ṣe máa ṣàlàyé yẹn nìyẹn. Eléyìí náà ń pè l'array. Ohunkóhun tán bá ti pè l'array, omi ìpinnu tó wà nínú ẹ̀ pọ̀ ni. So ó lè jẹ́ oríṣi nǹkan kan náà tó jẹ́ pé ó pọ̀ sínú ẹ̀. Ó lè jẹ́ bí báàgì sweet, mọ̀ pé sweet ló máa kúnú ẹ̀. So array ó lè jẹ́ oríṣi nǹkan kan náà tó pọ̀, ṣùgbọ́n wọ́n pọ̀, ṣùgbọ́n wọ́n máa pè é ní odindi ẹyọ kan. Ó dàbí téèyàn bá lọ sí ọjà, báwo ni mo ti fẹ́ ṣàlàyé? Kí lèèyàn lè máa rà lọ́jà tó máa ń pọ̀ gan? Tó bá fẹ́ ra tòmátò ₦100 tán ni pé ẹgbẹ́ kan fún mi bẹ́ẹ̀ yẹn ₦100, ẹ mọ̀ pé oríṣiríṣi, kó má ṣe tòmátò kan ló wà náà, kó tóbi tòmátò márùn-ún náà dì sójú kan tó máa dà sínú nylon bag tó máa pè ₦100. So ilé ìgbà array gan ṣe rí náà gan náà nìyẹn. So tó máa gbé odindi plate tòmátò kan tó fẹ́ dà sínú nylon bag fún yín, then tòmátò ẹyọ kan kọ́ ló wà níbẹ̀, ó lè tó bí mẹ́rin, bí márùn-ún. So tòmátò ẹyọ kọ̀ọ̀kan yẹn náà ń pè ní element of the array. That means ọmọ inú array yẹn, ọmọ inú ẹ̀ lẹ́yẹyọ. So 1 2 3 4 5. So asset yẹn. So bí ọ̀rọ̀ array ṣe jẹ́ nìyẹn. So a fẹ́ kó ohun tó pọ̀, a fẹ́ kó sójú kan, a dẹ̀ fẹ́ gbé sínú àpótí kan, ìyẹn náà ń pè ní array. Then eléyìí tó tẹ̀lé ni wọ́n ń pè ní null. Tó bá sọ pé kí ló ń jẹ́ null, òfo ló ń jẹ́ null, ṣùgbọ́n kì í ṣe òfo lásán. Ṣé mọ toilet? Of course, ta ni o ṣe mọ toilet? Ṣé mọ téèyàn bá ra tissue paper tá a máa ń lò ní toilet, tissue paper tá a máa ń lò ní toilet, tá a máa fi ń nùdí, ẹ mọ̀ pé téèyàn bá ṣẹ̀ rà ní tuntun, á ní kinní white yẹn lára téèyàn máa ń lò tó lè fi nùdí tó bá yàgbẹ́ tán àbí nǹkan kan, ẹ mọ̀ pé á ní. Ṣùgbọ́n téèyàn bá ti pẹ́ tó tán bá pẹ́ tán ti ń lo tissue paper yẹn tán, lò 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 lò, tó wá ku paper brown tí wọ́n wà láàárín ẹ̀yẹn, ẹ̀yẹn náà ń pè ní null. Tá máa bi ẹ́ pé ṣé tissue paper wà ńbẹ̀ ni, ẹ̀ ní kò sí. Ṣùgbọ́n tá máa bi ẹ́ pé ṣé nǹkan wà ńbẹ̀ ni, nǹkan wà ńbẹ̀, paper, tissue paper yẹn wà ńbẹ̀, ìyẹn náà ń pè ní null. But òfo ló ń jẹ́ bẹ́ẹ̀. Tissue paper fúnra ẹ̀ gangan ò sí ńbẹ̀, ṣùgbọ́n onídùúró tissue paper ó wà ńbẹ̀, ìyẹn náà ń pè ní null. Òfo ló ń jẹ́ bẹ́ẹ̀ lórí kọ̀ǹpútà. So náà ń pè ní null value. Bó ṣe máa ń kọ́ lélẹ̀, small letter null. So òfo wà lórí kọ̀ǹpútà náà. So wọ́n ní pé ṣé àpótí, kó sọ àpótí náà ní null value, kó wá gbé òfo kó gbé sínú ẹ̀. But òfo póríṣi méjì. Òfo yìí, òfo tó jẹ́ wípé ó ṣe é dìmú lélẹ̀, ṣùgbọ́n òfo kejì ni òfo tí kò ṣe é dìmú. Mo fi ṣàlàyé ẹ̀, mo ṣe ṣàlàyé pẹ̀lú tissue paper pé a ṣì ní kíní brown yẹn, kíní brown yẹn náà lélẹ̀. Ṣùgbọ́n òfo oríṣi kejì tó jẹ́ pé kò ṣe é dìmú náà ń pè ní undefined value. Ó mì wípé ẹ máa wá bí yín pé so ká wá tún fi tissue paper kí n tún fi ṣàlàyé ẹ̀ lẹ́ẹ̀kan sí. Wọ́n ti lo tissue, wọ́n ti toilet paper yẹn, wọ́n ti fi nùdí tán, ó wá kù kíní brown yẹn. Ṣé rí kíní brown yẹn? Ẹ wá tún àwa yọ kúrò níbi tá a fi kọ́ sí, àwa jù dànù. So ó wá ku kíní irin tó jẹ́ pé a máa fi di toilet paper mú ló kù sínú toilet. So wọ́n wá bí yín pé ṣé toilet paper wà ń bẹ̀? Kí lẹ́ máa sọ? Ẹ sọ pé kò sí toilet paper ń bẹ̀, torí pé òótọ́ lóòótọ́ kò sí ń bẹ̀ ni. Kò tiẹ̀ sí ń bẹ̀ rárá rárá, kò sí even páálí brown gan, kò sí rárá rárá. Ìná ń pè ní undefined, kò sí ń bẹ̀. So undefined. So ọ̀nà méjìlá lè fi kọ undefined yìí. Kọ̀ǹpútà robot tó kọ́ fún yín kò ṣàlàyé tán. So ó ní ṣí àpótí kan tá ń pè ní undefined, ṣí àpótí kan tá ń pè ní undefined value. Orúkọ àpótí yẹn lélẹ̀, ṣí àpótí kan tá ń pè ní undefined value, ìtumọ̀ line 13 nìyẹn. Ṣùgbọ́n torí pé kò sí nǹkan kan tó wà nínú àpótí yẹn gan, ǹjẹ́ kò tiẹ̀ tún sí paper brown, kò sí nínú ẹ̀yẹn tá ń pè ní null, kò tún sí yẹn ńbẹ̀, òfo ráúráú pátápátá ló wà ńbẹ̀. Undefined náà máa ń pè yẹn lórí kọ̀ǹpútà. Ṣùgbọ́n o, Tẹ́ bá tún fẹ́, ó tún lọ́nà míì tẹ́ tún lè fi kọ́. Tẹ́ tún lè sọ pé undefined value bí eléyìí. Bí mo ṣe ń type lọ, kọ̀ǹpútà gbé eléyìí wá pé ṣé nǹkan tí mo fẹ́ kọ léléyìí. Mo lè click ẹ̀ pé sọ pé nǹkan tí mo fẹ́ kọ nìyẹn, á kọ fún mi. So mo lè sọ pé equals to, pé mo fẹ́ gbé nǹkan sínú ẹ̀. Ó wá ní kí ni mo fẹ́ gbé sí? Mo ní undefined. Àwa sọ pé, ah, kí ló mean? Ṣebí àpótí ti ṣòfò tẹ́lẹ̀, kí ló tún gbé undefined sínú undefined fún? Nígbà míì àwa tá à ń kọ code, a máa ń ṣe bẹ́ẹ̀ torí pé ẹ tó bá pẹ́ tójú ti ń rí ààyè yín náà. So undefined yìí, ìtumọ̀ ẹ̀ ni wípé bẹ́ẹ̀ ṣe rí báyìí, ẹni bá rí báyìí àrípò òun rí nǹkan gidi àbíkọ́ kò sí nǹkan kan tó wà ń bẹ̀. Undefined means gbé òfo, gbé òfo sínú àpótí tó jẹ́ pé òfo ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbé òfo sínú àpótí tó jẹ́ pé òfo ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé èèyàn nǹkan kan wá wà nínú àpótí yẹn bẹ́yẹn? Rárá. So òfo làpótí sì wà. So eléyìí lókè ń bí, tó bá ṣí àpótí tó gbé nǹkan kan sí, òfo ló máa wà. Ṣùgbọ́n tó bá ṣí àpótí tó gbé òfo sínú ẹ̀, tẹ́nu òfo náà ló sì máa wà. So ọ̀nà méjì náà lè fi kọ́. Robot ò ṣàlàyé. So mo bá ní kí n fi yẹn kún fún ẹ̀yin ará ilé kẹ́ẹ̀kan lè mọ̀. Àbí ó dẹ̀ ṣàlàyé tí mi ò rí? Kò ṣàlàyé. Now, eléyìí tó kàn tó ní kí n ṣàlàyé fún yín òun lélẹ́yìí. Màá sáré tún gbé, màá tún sáré ṣàlàyé fún ẹ̀yin ará ilé. Mo ń bọ̀, mi ì fẹ́ kí fídíò yìí gùn púpọ̀ jù torí pé bó ṣe wá sọ́wọ́ mi náà mo ṣe gbélẹ̀. Ẹ wá sọ pé kí là ń fi object yìí ṣe? Bàbá ṣe ń gbé bí a mo lè dá yẹn dúró kí n lè fi iṣẹ́ tó ń ṣe hàn yín. Màá delete yẹn, màá paste eléyìí síbí. So object yẹ kí n wò ó. So àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe ni pé bí a kí n yọ, kí n comment gbogbo eléyìí out. Tí màá ti comment ẹ out, ẹ lè gbà pé ẹ so nǹkan tó wá ti green báyìí, ẹ lè nínú yín, ẹ lè máa wò bẹ́ẹ̀ ni pé kò sí ń bẹ̀, pé mi ò tiẹ̀ kọ́ sí tó bá. So mo comment ẹ out. Ní bá ní pé báwo ni mo ṣe ṣe, mo highlight gbogbo nǹkan tí jẹ́ pé mi ò fẹ́ kí kọ̀ǹpútà ó kà, mi ò fẹ́ kó rí, kó díjú. Tó bá ti débẹ̀, kó díjú, kó má wò. Mo tẹ control àti slash, then a bá ti fi pélépélé méjì sẹ́yìn ẹ̀ lọ bí eléyìí, kọ̀ǹpútà ò tún kà bẹ́ẹ̀ yẹn mọ́, kò kà á code mọ́. So ní bíbá yìí, mo fẹ́ fi eléyìí hàn yín kí n tó di pé mo lọ. So mo fẹ́ kí code báyìí, mo tẹ console.log pé kó sọ̀rọ̀ sórí console. Mo lọ wá sọ pé person, kó wọnú person yẹn lọ torí pé èdìdí kan ni, kó sọ age fún mi bẹ́ẹ̀. Ṣó yé yín bẹ́yẹn? So eléyìí a máa fi ń kó ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá bára tán, a máa fi ń kó wọn papọ̀, iná pè ní object. So person.age ní máa ní save nísìn. Tá a bá lọ sínú Java, tá a bá lọ síbí, sínú bí tí máa refresh, ẹ rí i pé ó gbé 25 jáde, because tẹ́ bá wá wò ó nínú bí tẹ́ mo kọ code sí person, tá a bá wọnú person lọ, ìtumọ̀ dot nìyẹn, wọnú ẹ̀ lọ, kó gbé age tá a kọ síbí jáde. Ẹ rí i pé 25 ni mo kọ síbẹ̀. So àlàyé lórí yẹn, ibi tí máa ṣe mọ́ nítọ̀tẹ́ nìyẹn. But wá ti ń bá program lọ and gbogbo nǹkan tẹ́ ti ṣe, kíní yìí ṣe nǹkan tó jẹ́ pé ó máa yéèyàn ní wàràwàràwàrà bẹ́yẹn, díẹ̀ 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 náà ni. But bẹ́ẹ̀ bá ṣe ń ṣe lẹ̀ṣẹ̀ máa mọ̀ sí, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe lẹ̀ṣẹ̀ máa mọ̀ sí. So gbogbo code tí mo highlight lẹ́ẹ̀kan tí mo ní kí kọ̀ǹpútà máa kà, máa tún tẹ control slash báyìí pé ó yá, kọ̀ǹpútà máa kà, mo fẹ́ ṣàlàyé eléyìí fún yín báyìí. Mo ti save ẹ̀. So mo ní let a equals to 10. Ṣé àpótí kan tá ń pè ní letter a, kó gbé number 10, kó gbé sínú ẹ̀. Ṣé àpótí kan tá ń pè ní letter b, kó gbé 5 sínú ẹ̀. Ṣé àpótí kan tá ń pè ní sum. Ṣùgbọ́n apá ọ̀tún, ẹ máa bẹ́yàn tí máa ń ka, ó jọ pé bá ń ti ń ka kéwù nìyẹn, láti apá ọ̀tún náà ti ń kà wá sápá òsì, àbíkọ́? So bí kọ̀ǹpútà náà ṣe ń ka tiẹ̀ ní apá ọ̀tún ló ti kà máa ṣe wá sápá òsì. So tí kọ̀ǹpútà wa ti fẹ́ ṣèṣirò, àṣẹ wá látàpá ọ̀tún, àṣẹ lọ sápá òsì. So ibi wà ó ní addition. Ok, so mo ní a plus b, tó bá ti ro méjèèjì papọ̀, answer tí answer rẹ̀ bá ti jẹ́, kó gbé sínú àpótí tá ń pè ní sum. So ṣé àpótí tá ń pè ní sum, kó wá mú a plus b, kó ṣèṣirò, kó rò papọ̀. So wo lọ sínú àpótí tó ń jẹ́ lẹ́tà a, lọ sí nǹkan tó wà nínú àpótí náà. Kí ló wà nínú àpótí náà? 10. Kó gbé, kó rò pọ̀ mọ́ nǹkan tó wà nínú àpótí b, torí kì í ṣe b gangan fúnra ẹ̀ ló máa lò tó ń pè àti declare 5. Kó ro méjèèjì papọ̀, 10 plus 5, ìyẹn jẹ́ 15. Kó gbé 15 yẹn, kó gbé sínú let sum. So nínú sum, nínú àpótí sum, kí ló máa wà bẹ́ẹ̀ yẹn? 15. So bẹ́ẹ̀ náà let difference, ṣé àpótí tán pè ní difference, gbé nǹkan tó wà nínú a, 10, minus kí ló wà nínú àpótí b, 5. Kó yọ wọn kúrò nínú 10 minus 5, kó gbé ìyàtọ̀ ẹ̀, kó gbé sínú difference. So bẹ́ẹ̀ náà fún product. Bẹ́ẹ̀ náà ṣe bá sọ pé kí ló jẹ́ product, time multiplication. Bẹ́ẹ̀ náà fún quotient, kí ló jẹ́ quotient? Division. So kó gbé letter a, 10 divided by 5, yẹn 2. So 2 yẹn la gbé pamọ́ sínú let quotient. Remainder, ẹ bá modulus lélẹ̀, ẹ modulo. So 10 modulo 5, so ìyẹn á jẹ́, ṣé kìí ṣe zero ni? Kí remainder, kí ni remainder? Tá a bá fi 10 pín 5, èrò ló máa ṣẹ́kù? Òdo. So greater than, greater than lélẹ̀ ìyẹn oníṣẹ́ 10 Ó ní ṣó greater than 5 ni? Is 10 greater than 5? Òtítọ́ ni. So true. Ẹ̀ mọ̀ nǹkan tí mo ń pè ní boolean, true. A ní òtítọ́ ni, òtítọ́ ló máa gbé sínú àpótí ìtàn pè ní is greater. Then let result equals to a plus b, which is 15, times a minus b, which is 5. 15 times 5 ìyẹn tó bá ti jẹ́ èlò lórí ìjẹ́ báwọn. Mi ò ṣe ẹ̀ ṣú ọ̀mọ́. 25 plus 50, 75 probably. So oní result, oní 70 result yẹn, nínú result 75 láwà ń bẹ̀. Torí akọ́ ṣe lè tó wà nínú bracket, àti ẹ̀ multiply, àtúnṣe lè tó wà nínú bracket, àwa ṣe méjèèjì papọ̀, àwa gbé answer ẹ̀ sínú àpótí. So eléyìí ni kó gbé gbogbo ẹ̀ jáde lẹ́ẹ̀kan. Ó ní console log, kọ sí orí pátákó tá ń pè ní console, kó ní ìtumọ̀ log nìyẹn, kọ nǹkan sílẹ̀. Then kó kọ sum, difference, product, quotient, kó kọ gbogbo ẹ̀ jáde. Ẹ̀rí pé mo fi comma, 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 comma sí, kó kọ gbogbo ẹ̀ jáde. Code bó ṣe wà báyìí, tá a bá wá sí orí browser wa, tá a bá refresh, ó nìyẹn, ó ní 15, 5, 50, 2, 0, true, 75. Ó kọ gbogbo answer yẹn jáde. Ẹ wá sọ pé, ah, kí ló tán kọ gbogbo ẹ̀ papọ̀ bí eléyìí? Ṣé kò ní máa confuse àwọn èèyàn ní? Ẹ lè kọ́ lẹ́yẹyọ. Ẹni tó bí pé robot ló kọ code ló jẹ́ kó rí bó ṣe rí yìí. Tí máa sọ pé console.log, tí máa ní pé sum, tí máa fi pélépélé méjì sí ìyẹn tó jẹ́, so ìyẹn ti da string bẹ́yẹn. Tí máa ní plus, ẹ lè ro string, ẹ lè rò pọ̀ mọ́ nọ́mbà. Ẹ wá sọ pé, ah, báwo náà ṣe ń ṣe bẹ́yẹn pẹ̀kú pé ṣé èèyàn lè kọ, ṣé àdìó, a lè lo àdìó mọ́ two ni? Kò ṣeé ṣe, ṣùgbọ́n nínú JavaScript àyè gbà yín láti ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ti ro string pọ̀ mọ́ nọ́mbà, gbogbo àdì string. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ yẹn, màá fi hàn yín. So mò ń bọ̀. So ṣe rí báyìí, ẹ rí nǹkan tí mo kọ yìí. Mo ní sum, mo kọ pélé pé bí mo bá ṣe kọ eléyìí ni kò ṣe gbé jáde lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Mo kọ, mo ṣí pélé, mo kọ sum, mo fi space, mo kọ equals to, mo fi space, mo pa parí pélé, mo ní plus sum. Sum gangan fúnra ẹ̀, eléyìí tó jẹ́ pé ó wà nínú àpótí. Mo bá save ẹ̀ báyìí, mo fẹ́ rí kẹ́ ẹ rí nǹkan tó máa ń ṣẹlẹ̀. Tá bá wá sínú bí, tá bá refresh ẹ̀, ẹ rí ó ní sum equals to 15. So àwa sọ pé, ah, báwo ló ṣe jẹ́? Òun lélẹ̀, torí mo ní bí mo ṣe kọ eléyìí ni kò ṣe gbé jáde. Ṣe rí sum? So eléyìí tẹ kọ́kọ́ rí láti ibi, láti ìbẹ̀rẹ̀ ẹ lẹ́tà S títí dé ẹ̀yìn one, mo ní bí mo bá ṣe kọ́ ni kò ṣe jáde. Ìtumọ̀ pélé méjì tí mo fi sí nìyẹn. Mo wá ní plus àròpọ̀ 15 kẹ̀, sum tẹ́lẹ̀ yìí nínú àpótí 15 ló wà nínú ẹ̀, kó gbé 15 kó lẹ̀ pọ̀ mọ́ bẹ́ẹ̀ ni pé mo ṣẹ̀ kọ́ mọ́. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ wá sọ pé kí ló tí mi ò ṣàlàyé. So eléyìí, ẹ̀yìn gbà yẹn láti ṣerú nǹkan bí eléyìí nínú kọ̀ǹpútà. Tẹ bá ń ṣe website náà, ẹ lè fẹ́ ṣèṣirò. So ẹ bá ń kọ website nípa mathematics, ẹ lè fẹ́ ṣèṣirò ńbẹ̀. So ẹ lè fi èdè JavaScript ṣèṣirò. Ká tẹ̀síwájú. Kí ni kọ̀ǹpútà tó ní kí n kọ́ yín o? So number 4 nìyẹn. Eléyìí náà, operators, mo ti kọ́ yín ní plus, minus, gbogbo wọn yẹn. Now conditions, eléyìí ló ní kí n kọ́ yín next. Kí n sáré kọ́ yín ní eléyìí. So tá bá wá síbí, tí máa paste eléyìí síbí, mo ti ṣàlàyé gbogbo eléyìí fún yín. Máa save. Ó ní let temperature, ṣé àpótí tá ń pè ní temperature, kó gbé number 25, kó gbé sínú ẹ̀. Ìtumọ̀ ẹ̀rìn yẹn, ìlà one by one ní kọ̀ǹpútà máa ń kàn kan. Tá bá gbọ́ sí line number 2, tá bá lọ sí line number 3, ó ní if tó bá jẹ́ wípé nǹkan tó wà nínú àpótí temperature, mò ń ṣàlàyé ìtumọ̀ ẹ̀ ní Yorùbá, tó bá yẹ pé ó ju 30 lọ, ṣé 25 ju 30? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Rárá, kò jù lọ. False nìyẹn, ò irọ́ ni. So tó bá yẹ pé 25 ju 30 lọ, ohunkóhun tó bá ti gbé sínú staple pin ní bíbáyìí kó wá sí ìmúṣẹ, kí line 4 tí kò tó wà ní line number 4, bá ṣe máa ń sọ nìyẹn, line number 4 kó wá sí ìmúṣẹ ní wàràwàrà. So nǹkan tó wà ní line number 4 ni wípé it is hot outside. So kọ̀ǹpútà kọ sí ìta pé it is hot outside. Ó ní else if, ṣùgbọ́n tó bá jẹ́ wípé nǹkan tó wà nínú àpótí temperature kò ju 20 lọ, tí ò ju 30, tí ó bá ti ju, tó bá yẹ pé kò ju 30, á ré wá sí number 5, kò ní ṣe line number 4, á fò line number 4 kọjá, torí pé àṣẹ nǹkan tá ní kó fi dán wò kò ṣòótọ́, irọ́ ni. So wàá bọ́ sí number, dípò kó ṣe eléyìí tí 25, torí pé kò ju 30 lọ, á fò line number 4 dá lọ sí line number 5, á tún lọ wò wò ṣó ju 20 lọ ni. 25 ju 20 lọ. So kọ̀ǹpútà kọ síta pé it is warm outside. Ẹ wá sọ pé tó bá ti ṣe line number 6, kò tún lọ line number 7 mọ́, torí pé bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So tó bá ó ti rí nǹkan tó tẹ́ lọ́rùn, so ibẹ̀ là á jókòó sí. So a kàn fò line number 7 dá, fò line number 8 dá, a fò line number 9 dá. Ká lọ wò ó, ó ṣe kí n ṣiṣẹ́ ò, ká wò ó. Àwa ni pé ṣó possible kí n ṣe lé ní? Ó ní it is warm outside. Nǹkan tó ń gbé jáde nìyẹn. Àwọn ní pé ládùúrú code ta nìkan kọ́ yìí, ṣé nǹkan tó rí sọ lélẹ́yìí? Ẹ́n.
Gbogbo code bó ṣe papọ̀ yìí, nígbà tí kọ̀ǹpútà ro gbogbo ẹ̀ papọ̀, tó ronú nǹkan tá a fẹ́ sọ, then ló gbégbé eléyìí jáde, "It is warm outside." Ẹ wá ẹ, mo ti ṣàlàyé ìdí fún yín, torí pé 25 is greater than 30, it's not greater than 30. Tí ó bá ti greater than 30, code tá a bá kọ sínú ìbàyìí kò ní wá sí ìmúṣẹ. So a lọ sí, tó bá yẹ pé a kọ ibi ìbàyìí, tá a tún kọ sí, a tún lọ sí ibi ìbàyìí, else if. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ṣé ó ní ṣe 25 ṣó tún greater than 20? Yes, ó greater than 20, ló jẹ́ kókọ̀ yẹn síta. Ẹ wá sọ pé tó bá wá jẹ́ pé 15 ni mo kọ síbí ńkọ́? Tẹ̀lé pé 15 ò greater than 20, so eléyìí tó gbẹ̀yìn ní kọ̀ǹpútà máa kọ jáde. So console.log "It is cool outside." So ká lọ wò ó, tí máa refresh ẹ̀, "It is cool outside." Ẹ̀rí pé òun ló gbé jáde. So yẹn náà ń pè ní conditional statement. So nǹkan tá a bá ní kó fi ṣe wọ̀n, eléyìí náà wọ́n ń pè ní if else if else. Ẹ wá, mo wá fẹ́ fi nǹkan wọ̀nyí. Tẹ bá fi bíbà yìí, tẹ bá delete if yìí, tẹ bá parẹ́ kúrò ńbẹ̀, tá a yọ bí kúrò, fẹ́ kàn fẹ́ fi nǹkan wọ̀nyí. Ká yọ bẹ̀ yẹn kúrò, kí n yọ bí kúrò. Ok, kí n yọ bí kúrò. Ok, ṣe rí eléyìí, if 15 is greater than 30, then kó gbé "It is hot outside", kó gbé jáde, console.log "It is hot outside." Ṣùgbọ́n tí 15 ò bá ti greater than 30 o, kó gbé "It is cool outside" jáde. Báyìí, tí máa save ẹ̀, tí máa tún lọ sórí browser, tí máa click refresh, "It is cool outside" ló máa gbé jáde. Ṣùgbọ́n tí máa padà wá síbí, tí máa change 15 sí 45, 45 is greater than 30, so a ṣe line number 4, kò ní ṣe line number 6. So eléyìí la máa fi ń sọ fún kọ̀ǹpútà pé nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí má ṣe. Bí nǹkan tá a bá rí bó bá ṣe rí, so tójò bá rọ̀, then kó lọ kó gbàgbàdo. Tó o bá ti rójò, má gbàgbàdo. A lè sọ fún kọ̀ǹpútà bẹ́ẹ̀. Ìná pè ní dánwò kó o tó ṣe. And so ìyẹn ní kọ̀ǹpútà ní kí n ṣàlàyé yẹn fún yín. Tó bá ti pé robot ni mo ń lò báyìí, àti kí n máa kọ lesson note máa fẹ́ ṣòro fún mi. So robot tí mo lò yẹn, ó jẹ́ kí gbogbo ẹ̀ rọrùn díẹ̀.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Eléyìí tí mo fẹ́ ṣàlàyé fún àwọn ará listeners náà ń pè ní loops. Wọ́n á sọ pé kí ló ń jẹ́ loops? Ẹ jẹ́ kí n sáré sáré copy ẹ̀ fún yín, kí n sáré fi hàn yín ní kíákíá. Mi rẹ̀ kó pẹ́. Ẹ ká ṣe léyìí, mo try àti ṣe sharp sharp, torí àwọn ẹ̀kọ́ tí mò ń fún yín wọ̀nyí ṣe pàtàkì lẹ́mọ́ ó ní ìpìlẹ̀ JavaScript gangan. Àwọn sọ pé kí ló tí mi ò kọ́ yín léyìí látijọ́ yìí, kò tètè sọ sí mi lọ́kùnrin, ẹ má bínú. Alright, for loop lélẹ́yìí. So tẹ bá fẹ́ kí kọ̀ǹpútà kọ 1 2 3 láti 1 títí dé 1000, ẹ ní máa kọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, console.log 1, console.log 2. Ẹ jẹ́ kí n fi hàn yín, kí n tó ṣàlàyé eléyìí fún yín. Kọ̀ǹpútà ṣe tí kọ̀ǹpútà ṣe ṣàlàyé yẹn, ó lè má tètè yé yín. Kí n fún yín lọ́nà tó má tètè yé yín. Tí n bá fẹ́ kọ 1 2 3 títí dé 5, jẹ́ kí n sáré ṣe console.log 1, console.log 2, console.log 3, console.log 4, console.log 5. Tí máa save gbogbo code ìwé kọ̀ǹpútà kọ 1 2 3 4 5 jáde. Ẹ jẹ́ ká lọ bẹ̀. Code tó wà nísàlẹ̀, ẹ máa wò yẹn. Tí ló bá ti green ní kọ̀ǹpútà ò ní kà. Mo ti comment it out. So tá bá wá síbí, tí máa refresh bí, ẹ rí 1 2 3 4 5. Ṣùgbọ́n tẹ́ bá ọ̀nà míì wà tó tún máa sure, tó tún gbọ́n ju eléyìí lọ tẹ́lẹ̀ fi 1 2 3 4 5 láì kọ́ lẹ́ẹ̀ márùn-ún. So ìyẹn ẹ tún máa lo, so ìyẹn ẹ la máa ń lo for loop sí. So for loop lélẹ̀ lókè bí. So for loop lẹ́rìí, for loop máa ṣe máa ń kọ́ lélẹ̀. Ẹ máa nílò láti yà sórí ni, kò lẹ́rọ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbé, ẹ lè béèrè lọ́wọ́ robot, á ṣàlàyé fún yín. Nígbà tẹ́mi ṣì ń kọ́, àmọ́ máa sórí ni, but wọ́n ti gbé robot jáde báyìí, so kò sí nǹkan tá a sórí níbẹ̀. Alright, for, ẹ̀kọ́ for. Ok, ṣe kínní ní iye ìgbà yìí, ṣé àpótí kan tó ń pè ní lẹ́tà I, kò gbé òdo sínú ẹ̀. Then eléyìí ṣe colon o, semicolon lélẹ́yìí. Then tó bá jẹ́ wípé n tó wà nínú àpótí lẹ́tà A yẹn tí ò tí ì jẹ́ number 5, then máa ṣe nǹkan tó bá wà nínú bíbáyìí, máa ṣe code tó bá wà nínú bíbáyìí, tó bá wà nínú pin méjì, kó máa ṣe lọ, kó máa ṣe, kó máa ṣe. Tó bá ti ṣe lẹ́ẹ̀kínní, kó tún máa ṣe lọ, kó máa ṣe lọ, kó máa ṣe lọ, kó máa ṣe lọ, as long tó bá ti jẹ́ wípé nǹkan tó bá ti wà nínú kí lórúkọ ẹ̀, Òótọ́ àbí irọ́. Tí bíbá bá ti jẹ́ òótọ́, then gbogbo nǹkan code tá a bá ti kọ sínú bí tó wà nínú pin méjèèjì, kó máa ṣe lọ. Ṣùgbọ́n tó bá ti jẹ́ irọ́ o, kó má ṣe mọ́. Then lẹ́yìn yẹn, nǹkan tó kàn ní wípé tó bá ti dán wò tó jẹ́ òótọ́, then kó ṣe code tó wà ní bíbá, kó ṣe gbàrà lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n tó bá ti ṣe nǹkan tó wà níbí tán, kó lọ síbí àṣẹ tán bá ti pa fún ẹ ní apá bí ní tó jẹ́ ìkẹta lẹ́yìn semicolon yẹn. Lẹ́yìn ìgbà tó bá ti ṣe àṣẹ yìí tán, kó o tún padà wá síbí, dán wò, ṣé òótọ́ ni àbí irọ́? Tó bá ti ní òótọ́ ni, kó o tún ṣe. Tó bá ti ṣe eléyìí, kó o tún padà wá síbí, àṣẹ tán bá ti kọ síbí, kó o ṣe àṣẹ náà. Tó bá ti ṣe àṣẹ náà tán, kó o tún padà wá síbí, kó o tún dán eléyìí wò, ṣé òótọ́ ni àbí irọ́? Tó bá ti jẹ́ òótọ́ ni, kó o tún ṣe eléyìí lẹ́ẹ̀kan sí. Tó bá ti jẹ́ irọ́, kó o má ṣe é mọ́, kó o tẹ̀síwájú, kó o kúrò nínú code yẹn. Ìná ń pè ní loop. Alright, so a ní let I equals to 0. Okay, kó gbé number 0, kó gbé sínú i. Then tí i bá ti less than 5, lọ́wọ́lọ́wọ́ báyìí i jẹ́ 0, 0, 0 kéré ju 5 lọ, so a jẹ́ òtítọ́ nìyẹn. Torí pé ó ti jẹ́ òtítọ́ yẹn, a wá síbí, a kọ console.log i. So a gbé number, a gbé 0 jáde. So ó yẹ kí n gbé eléyìí sí bí 1, torí 0 mo fẹ́ 1 to 5 ni mo fẹ́ ṣe, so màá fẹ́ lè sí 6. So if 1 is less than 6, a ní true, a gbé 1 yẹn jáde. Then a wá síbí, i plus plus. Ẹ wá ní pé kí ni ìtumọ̀ i plus plus? Ìtumọ̀ ẹ̀ ní wípé lọ sínú àpótí tó bá jẹ́ i, nọ́mbà kí nọ́mbà tó bá ti bá ń bẹ̀, kó ro ó kan one, kó ro one mọ́. So i bẹ́ẹ̀ yẹn á ti di 2. A tún wá check, is 2 less than 6? Alóòótọ́ ni. A tún ṣe console.log i. Kí ni nọ́mbà i bẹ́ẹ̀ yẹn? 2. A gbé 2 jáde. So a tún ṣe 3, a tún ṣe 4, a tún ṣe 5, a tún ṣe 6. Tá bá save ẹ̀, ká lọ wò. Èwo ni ká kàn máa sọ? Tí máa refresh page yẹn, pé 1 2 3 4 5 ló gbé jáde. Wá ní ká pẹ̀lú code. So láláì kọ 1 2 3 console.log lẹ́ẹ̀márùn-ún, ẹ̀ tún lè fi code kan náà kẹ́ ẹ̀ tún fi ṣiṣẹ́ kan náà, torí wípé so àwọn òyìnbó ṣe gbé kalẹ̀ yẹn náà pè ní loop. Tí bá fẹ́ máa ṣe nǹkan ní iye ìgbà tó pọ̀, so for loop lẹ́ máa fi ṣe. So ìyẹn nìyẹn bẹ́yẹn. Then ìmíì tún wà tán pè ní while loop. Kí n comment eléyìí out, omi pé ní máa ní pé kí ni ìtumọ̀ comment out? Bẹ́ẹ̀ ni pé mo parẹ́ ni, àfẹ́ ni pé mo ṣe báyìí ni, ṣùgbọ́n kò ní kì í ṣe bẹ́ẹ̀. Tí máa ti gbélé, tí máa ti ṣe wàràwàrà, ṣaraṣara méjì sẹ́yìn, ṣaraṣara méjì sí lẹ́yìn, tó túmọ̀ sí pé kí kọ̀ǹpútà máa kà nǹkan tó wà ń bẹ̀, kò ṣe bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan ń bẹ̀. So eléyìí mo uncomment yẹn, mo ní let i equals to 0. Eléyìí náà ń pè ní while loop. Eléyìí náà bí eléyìí ló ṣe rí. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé ẹ fẹ́ kó ṣe nǹkan lẹ́nà tó pọ̀, tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ máa kọ gbogbo ẹ̀ jáde lẹ́yẹyọ, eléyìí la máa fi ń ṣiṣẹ́ yẹn. Let i equals to 0. So gbé náà nọ́mbà tó jẹ́ 0, kí n fi eléyìí ṣe 1, kí n fi eléyìí ṣe 6. Nǹkan tí robot kọ fún mi lákọ̀ọ́kọ́ nìyẹn, ṣùgbọ́n mi ò fẹ́ yẹn, eléyìí mo fẹ́ fi hàn yín. So kó gbé nọ́mbà tó jẹ́ 1, kó gbé sínú àpótí i. Then while loop yìí, nígbà tó bá ti jẹ́ wípé number 1 ó less than number 6, òtítọ́ ni, kó o ṣe gbogbo nǹkan tó wà nínú pin méjì, kó ṣe gbogbo nǹkan tó bá code tá a bá ti kọ sínú ẹ̀, kó ṣe fún wa. So a ní console.log, kọ sí ojú pátákó nǹkan tó bá wà nínú àpótí i lọ́wọ́lọ́wọ́ ní àsìkò tó bá kọ́kọ́ débí. 1 láwà nú ẹ̀, a kọ 1. Then eléyìí túmọ̀ sí wípé nǹkan kí nǹkan tó bá wà nínú àpótí i, kò ro 1 mọ́. Tó bá ti dé ìparí níbí, tó dé number 12, ó mọ̀ pé ó yẹ kó lọ sí number 13, kò ní lọ, á tún padà sí line number 9, ibẹ̀ ló ń lọ, torí while loop níbí ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Kó ṣáà máa ṣe sákù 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 ńbẹ̀ títí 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 tó máa fi bá rọ́ pàdé. Tó bá ti ń bò tó pàdé, á máa ṣe lọ. Tó bá ti bá rọ́ pàdé, á lóun ṣe mọ́. So a tún padà wá síbí. Ẹ mọ̀ pé nọ́mbà tó wà níbí báyìí, mo ti fi 1 kún 1 tó wà níbí, ó ti di 2. Is 2 less than 6? A ní 2 less than 6, òtítọ́ ni, 2 less than 6. A tún ṣe console.log, ó mì pé a print sínú console 2. A tún wá síbí, a tún ṣe lè sí 3. Is 3 less than 6? A tún print 3. 4 less than 6? A tún print 4. 5 less than 6? A tún print 5. A kọ sí orí síbí. Ẹ jẹ́ máa sọ pé ó print yẹ, a gbé jáde níbí, a gbé jáde mẹ́yẹn. So but ẹ wá mọ nǹkan, is 6 less than 6? Rárá, 6 ò less than 6, irọ́ nìyẹn. So ìdí nìyẹn tó jẹ́ pé number 1, 2, 3, 4, 5 ló máa ń gbé jáde. So a lè dánwò ká wò bí mo ṣe sọ, bẹ́ẹ̀ náà ló ṣe rí. Of course, ẹ wá sọ pé mi ìṣọ́ Ọlọ́run o, rárá, Ọlọ́run nìkan ni a sọ̀rọ̀ báyẹ̀. So ká lọ wò ó wò. So tẹ bá kọ code, tẹ bá believe pé báyìí ló ṣe yẹ kó ṣiṣẹ́, ẹ lọ dán wò. Àìkọ code tó sọ pé ó dá mi lójú gan, rárá o, lọ test ẹ wò. Àìkíní àìfikíní ẹ̀ ṣe ẹnu iṣẹ́ wa. So ẹ dán wò, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́. So àti kúrò lórí yẹn, a tẹ̀síwájú. Now ìkẹta lélẹ́yìí, wọ́n ń pe eléyìí ní do while loop náà tún ni tá a bá fẹ́ kí kọ̀ǹpútà máa ṣe nǹkan léraléra. Nǹkan tó kàn jẹ́ wípé nǹkan tó lè fi yàtọ̀ ni pé eléyìí, Ọ̀tọ̀ ní títí ẹ̀. Iṣẹ́ ẹ wá sọ pé kí ló dé eléyìí? Ẹ mọ̀ pé ká tó di wípé a kọ nǹkan kan sójú pátákó ní bíbá console.log àyè àkọ́kọ́ dánwò dánwò kó o tó ṣe. Ṣùgbọ́n eléyìí ní tẹ́lẹ̀ fi ti jẹ́ ti ọ̀tọ̀. Eléyìí ni wípé eléyìí alákọ̀ọ́kọ́ tó bá máa kọ́kọ́ ṣe ohunkóhun, kò ní dánwò, á ṣe é kó tó dánwò, ṣe é kó tó dánwò lélẹ̀, ṣe é kó tó dánwò ní títí ẹ̀ fi yàtọ̀. So let I equals to 1, mo lè gbé one síbí. Do, ṣe é, console.log, a gbé one jáde, a wo nǹkan tó wà nínú àpótí i, ó rí pé one ló wà níbẹ̀, àfi one kún, á jẹ́ two. So a máa ṣe lọ, a máa ṣe lọ. So tó bá ti ṣí sí two, a ṣe wá lọ dánwò, ṣé two ó kéré ju five lọ? Tó bá sọ pé, ah, two less than five, true, two kéré ju five lọ, òótọ́ ni. So a tún padà lọ sí line number 16, a tún ṣe nǹkan tó wà níbẹ̀, a tún padà lọ, a tún ṣe nǹkan tó wà níbẹ̀, a tún padà lọ títí títí tí tó máa fi dán wò níparí ẹ̀mí tó rí pé irọ́ ni, six less than five, irọ́ nìyẹn. Tó bá ti di pé òun dán wò tí yóò ṣòótọ́ mọ́, then àwa lọ sí code tó bá tẹ̀lé nísàlẹ̀. So a lè lọ wò bí wọ́n ṣe sọ náà ló ṣe rí. Ẹ rí bẹ́ẹ̀ náà ló ti tún 1 2 3 4 5, mo refresh. So yẹn náà ṣiṣẹ́. So nǹkan tí kọ̀ǹpútà fẹ́ kí n ṣàlàyé fún yín bẹ́ẹ̀ yẹn nìyẹn. So kí n tún wò yẹ ibi tó mọ náà nìyẹn. So kò ní jù bẹ́ẹ̀ lọ nínú ti fídíò tẹ́lẹ̀. A tún tẹ̀síwájú.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ Comment tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So ìwàásù mo fẹ́ ṣe fún àwọn ará ilé wá láti inú ìwé Pétérù àkọ́kọ́, orí 2, ẹsẹ̀ 21 àti 22, lórí pé mi mọ̀ 21 ní èdè Yorùbá. Alright, 21 sọ wípé mo ní 21 àti 22, mo lè mú dé 23 náà. Ọlọ́run pè wá láti máa ṣe rere, bó kàn jẹ́ pé ó máa mú yà lọ́wọ́, torí pé Jésù ń jẹ́ ìyà fún wa, ó ní àpẹẹrẹ wa. A dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé bó ìlà bó ṣe ká tẹ̀lé káwọn náà níwà bí òun. Ní 22 yẹn sọ wípé Jésù kò dẹ́ṣẹ̀, kò dẹ́ṣẹ̀ rárá rárá, kò dẹ̀ parọ́ fún ẹnikẹ́ni, kò tàn ẹnikẹ́ni jẹ, torí èṣù ló máa ń tàn yẹn jẹ, ṣùgbọ́n Jésù ò tàn yẹn jẹ. Ẹ mọ̀ yàtọ̀ yẹn, èṣù á tàn yẹn jẹ, ṣùgbọ́n Jésù kì í tàn yẹn jẹ. So ẹni tó bá jẹ́ pé ó like láti máa tàn yẹn jẹ, tó dẹ̀ mọ̀ pé òun fẹ́ tẹ̀ tó fẹ́ òun fẹ́ tọ̀ Jésù lẹ́yìn, ó nílò láti fi ìwà ká máa tàn yẹn jẹ yẹn kó fi sílẹ̀, kó gbé àgbélébù Kristi, torí pé Jésù ò kì í tàn yẹn jẹ. Ọlọ́run dẹ̀ sọ wípé ká mú ìwà Jésù Kristi, ìwà tí Jésù yẹn ló ní ká mú wà Kristi. So torí pé Kristi ò kì í tàn yàn jẹ, àwa náà kò yẹ ká máa bárùwà yẹn lọ́wọ́ àwọn ọmọ, lọ́wọ́ àwa onígbàgbọ́, lọ́wọ́ àwọn ọmọlẹ́yìn Jésù, torí Jésù ò hùwà bẹ́ẹ̀, àwa náà ò yẹ ká máa hùwà bẹ́ẹ̀. So Jésù náà wọ́n ní kò dẹ́ṣẹ̀, so ó yẹ káwa ọmọlẹ́yìn ká gbìyànjú láti wà bí ọ̀gá wa yẹn Jésù Kristi. Mi ò lè pè lọ́gàá wa, ṣùgbọ́n tẹ̀yìn tẹ́ bá ti ka Báíbù dáadáa, ẹ mọ̀ pé ọkọ wa ni, kì í ṣọ̀gá wa. Ká máa mú wa, ká mú wa Jésù. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ báyìí ti kà débẹ̀, ọ̀gá wa ni. So ká mú wa Jésù, kádà Jésù kò dẹ́ṣẹ̀, kò dẹ́ṣẹ̀ kankan rárá rí, bẹ́ẹ̀ ni kò dẹ̀ tàn ẹnikẹ́ni jẹ. Èṣù ló máa ń tàn yàn jẹ. So ẹ̀wọ̀n tó bá jọ ọmọ lẹ́yìn Jésù, ká mú wa Kristi, ká má máa tàn ènìyàn jẹ. Now tó tẹ̀lé ni wípé wọ́n ní ìgbà tí wọ́n sọ̀rọ̀, ìgbà tán sọ̀rọ̀, tán sọ̀rọ̀ sí Jésù, tán sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ìṣe, tán ṣépè sọ, tán ṣe oríṣiríṣi nǹkan sí, tó tán fìyà jẹ Jésù, kò gbẹ̀san, kò gbẹ̀san, kò gbẹ̀san. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ sọ pé àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣe mí mo ṣe máa ṣe yín, kò ṣe bẹ́ẹ̀. Ó fi gbogbo ẹ̀ ó mú lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ló máa ń ṣe ìdájọ́ tó dáa. So irú ìwà yẹn náà làwọn fẹ́ Ọlọ́run fẹ́ ní ọwọ́ àwa onígbàgbọ́. Kì í ṣe nǹkan tó rọrùn. A ní pé mo ṣe sọ ẹ̀ mọ̀ sọ́bẹ̀ ní pé gbogbo ẹ̀ mọ̀ ṣe rárá o. Ẹlẹ́ṣẹ̀ náà lèmi náà. Mo kàn ń gbá wa táwa lé níyànjú ni pé ká mú wa Kristi. Torí pé ẹni tó bá ti gbé ọkàn lẹ ọkàn ẹ̀ tó gbójú lọ́lọ́run, ẹ̀ tó bá ti gbójú lọ́lọ́run, tó gbọ́kàn lọ́lọ́run, òun ò dẹ̀ ní jogún òfò. Kò ní jù bẹ́ẹ̀ lórí program wa tòní. Ẹ ṣé o.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.